Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Account tá fẹ́ lò, bóyá tá a bá yẹn ń pè ẹ̀yin moderator, Ẹ bá wa pin account yẹn.
Ẹ copy ẹ kẹ́ paste ẹ. Ẹ copy ẹ kẹ́ paste ẹ náà.
Ẹ̀mi ò lè pin ẹ̀, even tá a bá paste ẹ̀, ẹ kí n pè káwọn tó máa pin ẹ̀ kán pin ẹ̀.
Ẹ lè pin ẹ má worry má. Wọ́n á copy ẹ láti bẹ̀, wọ́n á lè rí.
So account yẹn, FCMB ní FCMB Bank. Account number, yeah, FCMB.
Ẹ jọ, FCMB, wọ́n ní FCMB ní account.
Yeah, FCMB Bank.
Account number, ẹ Ready láti bá wa, wọ́n máa pe account number ẹ, kẹ́ ready láti kọ sílẹ̀ kẹ́ lè bá wa paste ẹ.
So Account number now.
Báwo Báwo náà ṣe máa monitor kínní yẹn lẹ́ni ẹ ṣe máa mọ̀ ṣọ́ máa monitor ẹ̀?
10.
Ẹ ṣàlàyé.
Wọ́n máa monitor ẹ̀ tọ́wọ́ bá ṣe ń wọbẹ̀, a máa ẹnìyẹn máa wọ́n máa get in touch pẹ̀lú wa, tá máa announce, tá máa sọ iye tó ti jẹ́.
All right.
So account number now, 10 19 73 70 96.
Kí ló dé? No, má Bá wa support, má worry, ẹ dá, má worry. Ẹ ṣe tí yẹn fi ọ̀nà fìlà yín, ẹ ṣe títí yín fọlọ́run.
10 19 73 70 96.
Ẹ jẹ́ ká ṣe fọlọ́run láti fẹ́ gbìyànjú.
Account number again, 10 19 73 70 96.
Kid Boss máa bọ̀ lókè wá fún wa ní speech lórí ọ̀rọ̀.
Expander, Account holder. Who is the account holder for this?
Account holder, Ọláìyá Joshua Ṣẹ́gun.
Igwe.
Account holder, Ọláìyá Joshua Ṣẹ́gun.
FCMB.
Sorry, if I may ask, Latin, sorry, who is this person, the account holder?
The account holder is a known person, so we don't want to disclose that, but it's a safe place. 100% safe place.
Wọ́n create ẹ̀ ni, lọ́dà kan create ẹ̀ nìyẹn. So it's part of it's part of justice.
So the account holder is safe. The everything is safe about the money in that account. So 100%.
Ẹni tó lè ṣe accountability náà gbélé lọ́wọ́.
Definitely. So, and what we are saying now is anybody tó bá lórí platform yìí, anybody tó bá send owó sí account yẹn, kí wọ́n send the payment slip wọn, kí wọ́n send ẹ̀ sí Latisne, so that a máa fi máa cross ara wọn. Any payment, bóyá ọ̀dọ̀ Break the Silence Foundation lẹ ti sanwó ni, ẹ send ẹ̀ sí Break the Silence Foundation. Tó bá jọ́dọ̀ Latisne ni, ẹ send ẹ̀ sí Latisne. Tó bá jẹ́ other platform náà ni tí wọ́n ti bá wa sọ̀rọ̀ yìí, tí wọ́n ti sanwó ń bẹ̀, ẹ jẹ́ kí wọ́n send the pay slip wọn sí host yẹn. So host yẹn kan forward ẹ̀ sí Break the Silence Foundation or Latisne, then I dem give updates bí owó bá ṣe ń wọbẹ̀.
I've sent 5K. Ẹ káàárọ̀.
5K, thank you very much. Thank you, thank you, thank you.
Kid Boss, wọ́n tó wà Nàìjíríà ló kọ́kọ́ sanwó.
Mo ní láti encourage wa because we need it.
No, àwọn èèyàn tí ń sanwó síbẹ̀ náà, àwọn èèyàn tí ń sanwó síbẹ̀ lọ́dọ̀
We need this.
No, níbí báyìí ni mo sọ, níbí báyìí ni mo sọ.
Break the Silence náà. Níbí báyìí yá.
Okay.
Kid Boss ló kọ́kọ́ ṣíde, òun ló kọ́kọ́
Olóṣì floor.
Ẹ rí i pé bó ṣe fẹ́, bó ṣe ń threaten onílé tí wọ́n fẹ́ gbé ọ̀gá mi, ṣe mọ̀ pé kò dùn mọ́ mi nínú.
ṣíde.
So a ní láti dúró fún ara wa so that wọn ò ní máa threatening wa pẹ̀lú nǹkan tí ò tó nǹkan, because a ṣe wọn. We want justice. A kò fẹ́ mọ ikú tó pa wọn yẹn ni. Kò kí ń ṣe pé a rán family wọn, kò ń ṣe pé a fẹ́ kí anything, a fẹ́ kó owó wọn jẹ àbí nǹkan. We are not interested in their family properties. We want better Nigeria, and that's why we are here. So please, everybody, let's encourage this movement. Ẹ jọ̀ọ́, whatever, ₦1,500 is not small. Let's ẹ jẹ́ ká dá sí i.
This is how we can change this country. This is how we can make Nigeria a better place, because we keep saying we want a better Nigeria, but we are not contributing. Please, ₦5, ₦10, anything you can put, please, let the new Nigeria start from you. At least ó ti ṣe wọn tó lè ṣe. In that's even ìyẹn gan, ó yẹ kó rí ẹ máa wú sórí. Tó bá wò pé kò lè ṣẹlẹ̀ sí ẹ, you are only joking o. Somehow, someday, sometime, ó máa need the help. Tó o bá dá sí ọ̀rọ̀ Nàìjíríà, wà á need help, irun ẹ máa need help, ó dẹ̀ ní rẹ́ni tó máa help ẹ. Kò kí ń ṣèpè, but that is it. But tó o bá ti ń help rí, ìyẹn gangan àdàbí ni alone on its own, that àdàbí tí mi ò bá lọ́wọ́ sí kí Nàìjíríà dá, àdàbí tí mi ò bá contribute to the development of my country.
Community.
Yes. Thank you, everyone. God bless you as you do. ₦1, ₦2, ₦10, 1,000, 5,000, 200,000, 1 million, 5 million, 10 million. Please, let's contribute. Thank you, everyone. Thank you, everyone.
Ṣèyí man.
Ah, Ladisne, sorry o. You called me. Sorry.
Yeah, do you have anything to say?
Ah, no, I just I will also want to encourage.
Ṣé nǹkan tí wọ́n ṣe Ṣé good move ni wọ́n ṣe? Ẹ̀já sọ̀rọ̀ pa, ṣé good move ni?
Yeah,
Sorry, one minute, please. At the moment, láti ọ̀dọ̀
Yeah, of course.
Hello, Sheyman, sorry, please, one minute.
Oh, okay.
À ń gbọ́ yín.
Go ahead, Expander. Expander. Okay.
Yeah, Láti about 10 minutes ago ni mo ní kọ́ ti, about 10 minutes ago, I asked for the account.
Why? Okay. All right.
So at the moment, because we started from Break the Silence Foundation platform, at the moment now, around 1 o'clock thereabout, tí wọ́n check account yẹn, àti ní ₦40,000 ń bẹ̀.
Tó ń lọ díẹ̀ díẹ̀.
So Mi 40,000 yẹn is not include èyí tí Kidboss send nísìnyí. Maybe by in an hour's time again, àtúní kan check ẹ̀. So whatever tó bá jẹ́, we will be giving update. But like I said, whoever that pays into that account, whichever platform that you paid from, send your payslip to the host of that platform so that that will be a balance stuff for us to cross check how much we have and how much people have donated. So thank you. So Sheima, you can go on, please.
Okay. Everybody, once again, Akaro, Akasan, and good evening, wherever we are all over the world. And may God continue to be with all of us. And I pray that God will give us the boldness and the spirit to always speak the truth and to always stand for the truth. May we never, never be in a situation that we will compromise and see what is true and join the queue for negativity or the queue for lies. May God never put us into that situation or into that position in our life. And I pray that God will continue to bless all of everybody as we are all striving so much to get just for this innocent boy
Mummy Adéwùnmí, ń bolẹ̀ wá o.
That was killed. And well, what they have brought up now is a very good way to move forward again. So I just want to encourage everybody to just please try to support in whatever way we can. And I believe and it is crystal clear that we all we are asking for and what we are trying to do is to get justice for Mohbad. We have no rivalry. We are no rival to anybody. We are not in rivalry with anybody or anything. All we are asking is that we get justice for Mohbad, and that's what we are doing. And we are demonstrating this to the world with this step that we have taken This morning. So please, we just want to encourage all of us to try to contribute whatever we can. And I pray that God will bless us. And then before I get off Latisne, I don't really know how do you, I don't know with this game that we are doing, how do you, I mean, I don't know how you guys do it. How do I contribute to it when we are, how do I put, I don't know, how do you fund or account?
You buy coin. Go and get your coin. Coin.
How do you do that?
Yo, go and get a coin. You know coin?
But how do you do that on what do you call it? On what are we on again, sir?
Báwo mo ṣe lè ṣàlàyé?
What's it called?
Kid Boys, bá mi ṣàlàyé fún wọn.
Yes, sir. Ẹ tí gift èèyàn rí àbí?
No, I'm not on this social media account.
Oh, okay. So, okay, I'll chat you up.
Where's this?
I'll chat you up so that I will tell you how to go about it. You can use your card to buy coin. You can also get coin from other people. So you just pay them and then they will load your account, or you can use your ATM.
Like now, as you are on this platform now, if you press my picture, pretend as if you want to give me gift. Ẹ máa rí No, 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 Kó tẹ̀ fi direct wọn lọ síbẹ̀ kán lè rí, wọ́n lè rí nǹkan tó ń jẹ́ gift.
Wọn ò ní gift tó fẹ́ wọn.
Ẹ mú ẹ lọ síbi ìsàlẹ̀ yẹn, bí tí gift bíi flower báyìí wà ń bẹ̀, bíi rose flower.
Ẹ máa rí gift, ẹ máa rí gift, ẹ tẹ.
Ẹ ti rí Ẹ keep kẹ click ẹ, ó máa show many gift, oríṣiríṣi gift ló wà ń bẹ̀. Ìtẹ́yìn bá fẹ́ fúnyàn, kò bá jẹ́ fìlà lẹ fẹ́ fúnyàn ni, ẹ mú un. So ó máa gbé yín lọ sí ó máa gbé yín lọ sí pay Google Pay tó máa tẹ́ ti máa add keyín, tó máa yọ owó yẹn nínú keyín, ẹ dẹ̀ lè ra.
Ó máa redirect yín.
I charge Apple Pay account. Okay, mo ti rí.
Bẹ́ẹ̀ tó máa charge, yes, I think.
Apple Pay. Okay. All right.
All right, sir.
Okay. Thank you. And thank you so much, everybody.
Time wo ni? All right, sir. Thank you, Mr.
I'll try to see if I can join at that time. And if I can't, I'll see.
All right.
Thank you.
8 p.m. Naija time, right?
Yes, 8 p.m. ní máa ná. Ẹ máa sọ pé 8 p.m. ní máa ná Yọ̀mí.
Ẹ lè wá Direct.
8 p.m. ní máa ná Yọ̀mí.
8 p.m. ní Uncle àti máa ná Uncle Yomi.
Yọ̀mí.
Well done, sir.
So now, real Ọlá Glory, Ọlá Glory, ẹ jọ ń tọrọ lọ, ẹ bá wa support account tó ń roll yẹn ká lè sanwó lọ́ọ̀yà public. Wọ́n ní wọ́n ti gba public, wọ́n ní wọ́n ti rí public lawyer, torí èmi náà gbọ́ lórí platform Mr. Yomi lánàá. Ibẹ̀ mo ti gbọ́, mo ti wò pé, ah, yeah, another movement tún leléyìí o, ni mo ṣe invite expander pé kán wá tún sọ́ńbì báyìí náà, wípé mo gbọ́ báyìí báyìí tí mo dẹ̀ farabalẹ̀ gbọ́ lánàá clearly dáadáa. So fún àǹfààní ẹ̀yìn tí ẹ tí ì gbọ́ la ṣe ní kí Mr. Expander kán wá ṣàlàyé fún wa níbí báyìí. Wọ́n ní wọ́n ti rí radical lawyer tó san lórí, tó gbá lórí ẹ̀, tó lè represent public. Public kẹ̀dẹ̀rẹ̀, irú tó bá competition sí any one of them, àbí wọ́n arrest èèyàn, wọ́n arrest àwọn tó ń jà fún justice yìí, ó máa attend, ó máa gbà wọ́n lẹ̀, á represent public níwájú lẹ́yìn ni, á represent public. So ẹ̀yin tèmi tẹ́ believe lórí platform yìí, tẹ́ mọ̀ wípé mi ò lè bá yín náwó yín nàkúnà, mi ò lè ṣe. Ẹ jẹ́ ká support account yìí, ká lè bó tiẹ̀ jẹ́ ká sanú owó lọ́ọ̀yà, ká máa bá yòókù lọ, ká tẹ̀sán díẹ̀ nú ẹ̀ kó lè máa báṣẹ́ lọ gẹ́gẹ́ bọ́n ṣe sọ. So Ọlọ́run á fún wa ṣe lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Justice tá a wà lọ́lọ́run máa fún wa lágbára Ọlọ́run. Wàhálà wọ̀ ní já sásán, a ní ṣétì lágbára Ọlọ́run, a ní ṣétì o. Ẹ jọ, má gbára lé wọn, má gbára lé wọn ṣẹwà. Ẹ jẹ́ ká support account number yẹn. Ìyẹn tó bá ní ₦500, tó ní 1,000, tó ní ₦2,000 is part of it.
1,000.
Ó move lọ́nà ni.
Ẹ wò ó.
Kò bá jẹ́ ₦500 ló ní.
₦10, five, anything you have, just drop it there.
Just drop it.
Má jẹ́ kán gbé Ẹ má jẹ́ kán gbé sẹ́yìn kùlé lé ẹ̀.
Bẹ́ẹ̀ náà lè nípa.
Ìsíwò ìkòròwò òun ló máa ń jẹ́ kí gbogbo nǹkan tá a bá jọ wò kó di gígùn o. Ó máa make sense kó gúnrégé, òun ló máa make sense o tí gbogbo wa bá jọ dá sí.
Kó gún régé.
We may not be able to pay all from this platform, but other platform too, ẹ dá sí ká lè jọ ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Thank you all.
Ìwọ tó bá dẹ̀ ní any question tó fẹ́ béèrè, you allow.
Mo fẹ́ wo gan nísìn, mo fẹ́ wo gan sìn tí period mi yẹn bá wá tí ò sí torí kò tẹ ah.
Dasola.
Ẹ jẹ́ ń sọ̀rọ̀ lọ́wọ́ ni.
Mo ń sọ̀rọ̀ lọ́wọ́ ni o.
Ó ti save.
Àti ìgbọ́ pọ́pọ̀ náà máa ti gbọ́ díẹ̀ díẹ̀ la sì gbọ́ nú ẹ̀. Ṣó ti yé yín bẹ́ẹ̀?
Okay, Abukia, good afternoon. You are just coming. We are planning on getting fund concerning the public lawyer that Uncle Yomi mentioned on his platform yesterday. A fẹ́ gba public lawyer for ourselves. Number one, then for Mohbad. Ṣé get? So all this harassment, all this petitioning people unnecessarily, come dẹ́rù bà wọ́n kan pé they can't go to coroner inquest, they can't kìnnìkan kìnnìkan. That will be end to that because legally people, the lawyer will be taking it up. So we need funds. Any amount you have, the account number is rolling in the comment section. Oyekoye tẹ́ bá ní, drop it in the account.
Iye kíye ó ní oye oye kóye.
Iyekíye, no amount is small. Bá ṣe ń dá sí church, ẹ jẹ́ ká máa dá sí bí náà, ẹ jẹ́ ká máa ṣe ti ara wa, ọwọ́ ara wa la máa fi ṣe nǹkan tó dáa fúnra wa. So that is it. Please, Abukia, the account is in the comment section. Let's drop it here. Thank you.
Ah. Ọlá Glory, kí ló ṣe ẹ́?
Uncle Lati.
Má.
Ṣé ẹ̀gbọ́n àwọn èèyàn tó ń ṣe CBEX ni? Ṣé mọ nǹkan tó ń jẹ́ CBEX?
Ah.
Dogúndogójì.
MNM.
Ẹbí MMM.
Àwọn náà ni MNM yẹn náà ni wọ́n lọ change orúkọ wá fún mi.
Pumpkin scheme.
Ok, àwọn náà ni.
Ẹ nà wọ́n lọ change orúkọ wa mú wọn wọlé sí lára ni. Tọ́.
Oh, okay.
MNM ni.
Ah, èmi ń gbọ́ káàkiri kò. Ah.
But EFCC ti take it up. EFCC are taking it up. Wọ́n ti declare four major player no organization and wanted. So they've declared them wanted. So EFCC is working on it. The people were really affected, in the hard time, economy hardship and everything in Nigeria.
Èèyàn tó wá wà affected máa rówó wọn gbà?
We don't know.
Wọn ò lè rówó gbà.
Ṣó possible kí wọ́n rówó wọn gbà?
Láéláé.
We can't really say. We can't really say, but
Láéláé. Níbo ni Nàìjíríà ti ń dáwó padà rẹ̀?
Some amount of people, if they're able to access their account and seize their, I mean, freeze their account, they can.
Isaac. God bless you, Isaac. Ẹ jọ̀ọ́, hold on. Isaac ní 5%. God bless you, Isaac.
Thank you, Mr. Isaac. Thank you. Thank you.
Thank you, Isaac.
God bless.
God bless you, Isaac, my person, èèyàn mi. Àwọn tó dúró tán leléyìí, àwọn eléyìí tí ń follow mi, ó ti pẹ́ gan tó ti ń follow mi.
Wọ́n ta wá.
Isaac, wọ́n mọ̀ pé àwọn ò lè tẹ̀lé user.
Thank you. Ẹ máa máa ní o. Ẹ ní ṣaláìní ohun tó dára. Thank you, sir. God bless you.
Thanks.
Ẹ̀hẹ́, Uncle Seyi, let's talk about the sponsor.
Yes.
I'm interested.
Èké
The CBEX.
So, ẹni wọ́n lè rówó wọn gbà?
No, if if the government is able to before they move the fund, tí wọ́n bá tètè intercept fund yẹn, tí wọ́n
Then,
Kán dé mọ́lẹ̀.
freeze account wọn, tí wọ́n bá freeze account wọn early, then it won't be everybody ló máa get owó yẹn.
Ẹ bọ̀
It will be eventually it will be people, somebody that knows somebody.
they paid They paid in dollar náà ní wàhálà. They paid to them in dollar and we heard that àwọn yẹn ti convert owó yẹn sí bit coin like all this Ethereum or Bitcoin.
Sí Bitcoin. Ah, the money is gone if it's Bitcoin.
Yes.
Wàhálà ọlọ́pàá, àwọn tọ́lọ́pàá gbé, àwọn tí EFCC gbé wọn máa fi wọ́n lẹ̀ ni.
Except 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 those people, or just except those people are apprehended and they're able to convert the money back to legal tender. I think Bitcoin too is a legal tender, but people can. It's not everybody that has Bitcoin account for them to be able to. But if the EFCC is able to nab them early and
But
they're able to intercept the fund early, that's the only way. That's the only way.
Kadida. Kadida.
That's serious.
Kadida.
But this thing has been on. Do you know? Long time ago, we've done all these things too. I've done this thing. I lost money long time ago. I lost money in Nigeria twice. Two, you know.
But is it good to do Ponzi? Is it good?
The Ponzi scheme is not the people that you see when it comes out, the week that it comes out and 2, 1 or 2, 3 weeks, some people make money quickly.
I want to ask.
If you enter into it, you'll be able to make money and get out. But as money as the thing is extending and people are getting into it, it's like a trap. As soon as they have a lot of people, some people will be paid. People that join immediately, they will get paid. But the more people are now joining more, once they have a lot of money, they just shut it down.
Okay, so between Okay, so between Ponzi, I want people to learn.
That's what they do.
That's why I'm asking you questions actually.
AIG Kanji, good afternoon.
Between Good afternoon, ma.
Adúfẹ́.
You're welcome.
Adúfẹ́.
Between Ponzi and betting, between Ponzi and betting, which one?
Oh, bet is not is not Ponzi scheme.
Okay, Adesegi, okay, thank you, Adesegi.
Bet is different. Bet is like gambling. You that one is always there if you are lucky. But Ponzi scheme is always there to just to steal people's money.
Rukayat, thank you so much. 2K cents from Rukayat.
That's always the target. Eventually, they will take a lot of money and run away.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin oní CBEX, yeah, Kid Boss, are you a victim?
Victim care.
Ẹ jọ̀ọ́, mo kí gbogbo ilé, mo kí everybody. Bó tiẹ̀ jẹ́ pé ó ń ṣe mí bákan láti bá yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ owó lọ́ọ̀yà yìí, but I see the importance of me talking. Ìdí tí mo fi náà ṣe mí bákan ni wípé ṣé tàwọn eléyìí tá a ti fẹnu sí kọjá ni tó jẹ́ pé gbàsgbòs la bá bọ̀ ọbẹ̀, but tí mọ́tò bá gbáyàn, mọ́tò náà ló máa padà gbéyàn lọ síbi tán ti máa tọ́jú ènìyàn. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ owó lọ́ọ̀yà yìí, mo fẹ́ rọ gbogbo ilé, mo bẹ̀ everybody, ẹ jẹ́ ká support moves yìí, ẹ jẹ́ ká support moves yìí. Tẹ́ ẹ bá ti ẹ̀rọ gbogbo nǹkan, ẹ̀rọ tàwa tá a wà ní Nàìjíríà, bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin tẹ́ wà ní diaspora náà ẹ lórúkọ, ẹ̀rọ tàwa tá a wà ní Nàìjíríà tá à ń jáde fọ́nrọ̀ yìí tó ti di wípé wọ́n ti ń dẹ
Ẹ support, ẹ support, ẹ lọ gba lápò. Ètí ò bá sówó lọ́wọ́ ẹ̀ ń sìn kó lọ gba lápò.
Tó ti di wípé wọ́n ti ń dẹ páńpẹ́ oríṣiríṣi.
Tó bá dẹ̀ wà ní diaspora kó lọ gba loan.
This is not it's not a joke.
Kó lè rówó fi sílẹ̀.
This is not a joke. Real God Sheye, please. This is not a joke. Ah.
So a bẹ̀ yín torí Ọlọ́run, ẹ bá wa dá sí ọ̀rọ̀ tí onílọ́ọ̀yà dé yìí. At least fún wa láti máa jáde ká máa jà fitafita náà, ó yẹ ká lè ní agbẹjọ́rò kan tàbí kejì, tí ò bá ń ṣe wípé olúkálùkù kankan lára wa náà ní individual lawyer tó ń lò, which is not meant to be for this Justice for Mohbad. But officially lórí Justice for Mohbad yìí, we've been saying it that we need a public lawyer, but thank God for the step tí Break the Silence Foundation ti gbé. Thank you so much. 22K cents, Yemi Atọ́lágbé, Yemisi Atọ́lágbé, 22K cent. Thank you, God bless you, ma. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká support the moves yìí so that a lè ní ẹnu ọ̀rọ̀, a dẹ̀ lè sọ̀rọ̀. Níní ẹnu ọ̀rọ̀ ò ní ṣe pẹ̀lú ìgbà tó jẹ́ wípé a bá ń búra wa, a búra wa, but we should be free to talk about what is happening in our surroundings. Kò ń ṣe pé ta bá ti rí ká máa dákẹ́, ta bá ti rí ká máa dákẹ́, tá à ń dákẹ́ ó pẹ̀lú nǹkan tó ń fìyà jẹ wá ń bí. Agbára wọn fẹ́ gbọ́wọ́ agbára dìde wípé báyìí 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 tó ń ṣẹlẹ̀, nǹkan tójú wa bá rí à á sọ, nǹkan bó ṣe rí à á lè ní boldness láti sọ. So ẹ jọ̀ọ́, gbogbo ilé, let us support this public lawyer of a thing. Ẹ ṣé gidi gan. Ibi tẹ́lẹ̀ tí ń mú owó náà, lágbára Ọlọ́run, àgbà náà ò ní wọbẹ̀. Ẹ ṣé gidi gan. Thank you, God bless you all. Ẹ ṣé.
A lè continue ọ̀rọ̀ topic wa onílé.
So tá má anybody tó bá send owó kọ́ máa send receipt sí WhatsApp number Latisneh.
Okay, Yemisi, Thank you so much.
Yes.
God bless you.
Yes.
God bless you. God bless you. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká discourage ara wa o. We need this thing like the back of our hands. We need it like our life depends on it. You people don't understand what it feels like to be relegated. You don't know what it feels like to be threatened. You don't know what it feels like to be petitioned unnecessarily when you are on your right. Tó ń dúró lórí òtítọ́ tí wọ́n wá ń threaten ẹ, tó ń threaten life ẹ. We can do better. Like I said, àwa náà la máa fọwọ́ ara wa ṣera wa. So it is better we do the needful now. Tí a bá gbá ara wa gbọ́, tí a bá believe, tá a bá yé ra irọ́, kò sọ́jọ́ tá a máa rò ó tọ́ o. I need us to know this. Thank you. Mr. Seyi, Ponzi and betting. Ẹ jọ̀ọ́, ẹ enlighten me. Ponzi and betting.
Èmi ò kí ń ṣe betting. Mo ti ṣe Ponzi rí, but I can explain to you the difference. What I, from my own opinion, it's just that because I've done Ponzi like twice too before, and my money gone. This was long time ago, long time. I think I'm talking about maybe 20 something years ago. I think I put over, one of them was about 400 and something nígbà yẹn. And Ponzi is, you see, it's like a trap. The first set of people that comes in will get that money for sure, 100%. But as more people are get coming in, it's a trap. Once they see that they have a lot of inflow, they will just shut down the system and they'll run away with people's fund. But betting is just like I believe betting is gamble. It's gambling rather. Like you're gambling. That's what betting is. So it's either betting is so it's either you win, it's either that one I would say, even though I don't gamble, I don't bet, but I would say it's not it's there is there.